Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alẹ́ máa bá yín jà, ìbọn yóò ní dún wàhálà yìí. Ìbọn yóò ní dún, ìbọn yóò ní dún. Àwọn ìgbẹ́ pa yín, àwọn ìbọn yóò máa sún yín ni o. Yorùbá Nation, Yorùbá Nation ló sọ. Àwọn òfọwọ́lọpàá fọ́ anybody. Yorùbá Nation, abẹ́ yá èrè, abẹ́ yá èrè, àwọn oníta yín. Shut down Ogun State! Shut down Ogun State! Shut down Ogun State! Àwọn ògùn fẹ́ pa yín. Abẹ́ yá wèrè káwá jí àpò àjọ ọlọ́wọ́ bá ti ayé jẹ́. Àlẹ́ ìsọmọ ẹ̀sàsì ayé yìí. Àlẹ́ ìsọmọ ẹ̀sàsì Yorùbá Nation ayé yìí. Àlẹ́ ìsọmọ ẹ̀sàsì Yorùbá Nation lélẹ́yìí. Àwọn ògùn fẹ́ pa yín. Ayé ayé lè jà.
Ẹ ṣé o, ẹ ṣé o, a fẹ́ máa lọ. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, a fẹ́ máa lọ.
Yorùbá Nation, Yorùbá Nation, gbogbo ọmọ Yorùbá tàtà pátápátá, ẹ̀kẹ́ sílẹ̀ kẹ́ gbóhùn ẹnu mi. Gbogbo ọmọ Yorùbá o, ọmọ alẹ́ Yorùbá kó káwọ́rọ̀, ọmọ ọmọ dúdú, ọmọ tọ̀tọ̀, ọmọ rere, ọmọ ilẹ̀ Yorùbá kó lọ́wọ́ ẹ̀ sókè kó tó Yorùbá. Yorùbá Nation náà. Gbogbo wa pátápátá gbowó lọ́wọ́ olóṣèlú o. Ilẹ̀ bàbá tiwa làwọn ń jà fún. Ìyà tí mo jẹ ní èjì tí mo jẹ yìí. Mi ò gbọ́dọ̀ jẹ mọ́. Bẹ́ẹ̀ni, mo graduate. Bọ̀ mo wá iṣẹ́ wá iṣẹ́, mi ò ríṣẹ́. Mo padà lọ dá iṣẹ́ mi fúnra mi, iṣẹ́ aládàáni fúnra mi mo padà lọ dá.
Ṣé o padà sí yahoo?
Ṣé mo tún ṣe yahoo?
Ṣé o ṣe yahoo?
Mo ṣe yahoo díẹ̀. Wá mo ṣe díẹ̀.
Àwọn àbúrò wa ń ṣe lọ́sọ̀, ẹ̀gbọ́n wa ń ṣe lọ́sọ̀.
Buhari
ti sọ̀rọ̀, Buhari ti sọ̀rọ̀ jẹ́, Odùduwà padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé
lọ. Bàbá mi àtẹ̀yìn ìyá mi tẹ́ ń wò wá.
Buhari ti fọwọ́ jẹ, Odùduwà padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ.
Ìyá mi, ẹ̀yin bàbá mi àti ìyá mi tẹ́ ń wò wá. Ẹ dákun, ẹ wò ní Ghana kékeré nìyẹn. Ghana lára Ghana lára Lagos State. Àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá ń bí wọ́n lọ ṣe refugee wọn. Ṣọ́ra bẹ́ẹ̀. Láyé àtijọ́, àwọn Ghana náà wá ṣe shoemaker ń bí. Ọmọ Ghana mẹ́rin lẹ́tún rí nílẹ̀ Yorùbá tó wá ṣe shoemaker. Àwọn ọmọ Yorùbá ló wà lọ́hùn-ún sì tó ṣe refugee. Ẹ jọ torí Ọlọ́run. Port wa tó wà ní Lagos State ta ló ní? Yorùbá. Àwọn darí wọn.
Olúwo ni ní àwọn Fúlàní tó bọ̀ sílùú ọ̀hún. Ìwò. Olúwo ti ṣe wá,
Olúwo ti sọ̀rọ̀ jẹ, Odùduwà padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ. Bàbá mi, Olúwo tó ní kó máa bọ̀. Mo kà nínú news yìí ìjẹta. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn youth wọ́n ti ṣe kí ni? Wọ́n ti sọ̀rọ̀ sókè. Àwọn youth wọ́n ti ṣe kí ni? Wọ́n ti sọ̀rọ̀ sókè. Ẹnì kan ṣe báyìí kò lè sọ̀rọ̀ gbogbo Yorùbá. Ẹ̀yà mi, mọ̀ ní kẹ́kẹ́ òde ká. Ṣé mo kẹ́kẹ́ kó ṣe tí mo fẹ́ lọ́wọ́ yín? Àwọn British ní kiri kan ẹ̀kọ́ lọ́wọ́ yín, òun ní ìbò yín. Tó bá di 2023, ẹ̀tọ́ ju ẹ̀. Bọ́lá kó wá fún ẹgbà. Bọ́lá kó rice wá ẹgbà. Tó bá ti ọjọ́ àbò, ẹ̀kọ́ tí ìgbóná, ẹbí ẹyin, ẹ̀wá búrẹ́dì mú, ẹ lò ó oorun bárabá. Ẹ sùn wọ́n wọ́n lè wá gbé ìgbé kẹfà dìbò wọ́n fún ìyàwó rẹ̀. Àwa ti dúró tán, a lè kú sí. Àwọn èkú sí àkú sí. Ayé àtijọ́, wọ́n lọ ká máa ṣekú pọ̀ ká àwọn ọ̀tá ọmọ kan ṣe.
Bẹ́ẹ̀ni, àṣẹ.
Ọmọ rẹ̀ ní ṣekú èrè. Àwọn ọ̀tá wa lóore máa ṣekú pa. Ọ̀rọ̀ tó kété bá bẹ tó bá tẹnu sọ báyìí.
Àṣẹ.
Ọlọ́run ẹ wá
Tinubu ti ṣe wá, Tinubu ti fọwọ́ tẹ, Odùduwà padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ. Tinubu ti ṣe wá, Tinubu ti fọwọ́ jẹ, Odùduwà padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi.
Olúwo ti ṣe wá, Olúwo ti fọwọ́ jẹ, Odùduwà padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ.
Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. Ẹ̀yin lẹ́ni ká máa jáde.
àṣírí wa ni. Ó wà lẹ́ o, ó pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀. Olúgbòhùn ti gbọ́. Bí sọ báyìí, àwọn àjànàrún ti gbà. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Yorùbá a ti ṣàṣeyọrí. Mọ́tò tó ti lọ ni wọ́n ṣe wọ́n sí. Ẹ wo brake light mọ́tò Yorùbá lọ́kàn, ó ti lọ. Àwa ti fò, plane tó ti fò, wọ́n wá ṣe báyìí. So possible kò lè padà, yóò land nù. Àwa máa land. Àṣeyọrí ni àṣeyọrí alákànṣe tó. Bẹ́ẹ̀ ni àwọn bá mi ló ń sọ, èmi kọ́ mo sọ̀rọ̀ o, èmi kọ́ orí ìsìnlé. Ṣírí onídẹ ìkókó rí rẹ̀ làwọn kì í ṣàṣejẹ. Ṣírí onídẹ ìkókó rí rẹ̀ làwọn kì í ṣàṣejẹ. Tani kò mọ̀ nílẹ̀ Yorùbá mọ́ọ̀dù àlájẹ́? Tani kò mọ̀ nílẹ̀ Yorùbá mọ́ọ̀dù àlájẹ́ o? Ṣírí onídẹ ìkókó rí rẹ̀ làwọn kì í ṣe bẹ́ẹ̀ o.
Láṣẹ Èdùmàrè.
Ẹlẹ́wọ̀n jáde o, ẹlẹ́wọ̀n jáde o, Yorùbá tó gbà mọ̀lá sílé. Ẹlẹ́wọ̀n jáde, ẹlẹ́wọ̀n jáde, Yorùbá tó gbà mọ̀lá sílé. Yorùbá tó gbà mọ̀lá sílé. Ògún ni yóò mú o, Ògún ni yóò mú o, Yorùbá tó gbà mọ̀lá sílé. Ògún ni yóò mú, Ṣàngó ni yóò mú, Yorùbá tó gbà mọ̀lá sílé. Yorùbá tó gbà sílé o. Ṣe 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 ẹni bá sọ̀rọ̀ wá síbí o, Ògún ni a mú. Ẹni bá sọ̀rọ̀ wá síbí. Yorùbá ló sọ̀rọ̀ wá síbí o. Ògún ni a mú. Haúsá sọ̀rọ̀ wá síbí. Ògún ni a mú. Ẹni bá sọ̀rọ̀ wá síbí o. Ògún ni a mú. Àgbẹ̀ ṣe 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 ẹni bá sọ̀rọ̀ wá síbí o. Ògún ni a mú. Ẹni bá sọ̀rọ̀ wá síbí o. Ògún ni a mú. Ẹsẹ̀ òsì ti gbọ́ bí mo ṣe sọ. Ẹsẹ̀ òsì ti gbọ́ bí mo ṣe sọ. Ẹni bá mọ̀ tún mú ẹ.
Gbogbo ọmọ ọkọ Yorùbá, ọkùnrin ní ẹni, obìnrin ní ẹni, ọmọdé ní ẹni, àgbàlagbà ní ẹni. Tó o bá mọ̀ lójú onídàgbé terrorist ń pè ẹ́, agbésùmọ̀mí ni ẹ́. Ọmọ aládé ò kì í ṣagbésùmọ̀mí o. Àwa máa ń ṣe business wa lọ́nà tó pàtàkì tó yẹ ni. Àmọ́ Fúlàní àtàwùsá ti bà wá lórúkọ jẹ́ lórí ilẹ̀ àgbáyé. A fẹ́ gba ògo wa padà. A ò ṣe mọ́. Àwọn ò kì í ṣe terrorist o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, a fẹ́ máa lọ. Ẹ ṣé.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá. Kàgbéga, àgbéga, àgbéga sáyé. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká lè rà. Ìṣọ̀kan òmìnira ní ẹjẹ́ máa lè bá ìtẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòrúkọ dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Yorùbá nation! Yorùbá nation! Nigeria, let my people! Nigeria, let my people! Bàbá mi sọ̀rọ̀ yàn ni, ṣé wọ́n sọ pé yìí ò lógo? Ta ló sọ fún yín bẹ́ẹ̀ lógo? Àti ní pásítọ̀ tó sọ fún yàn rí pé kò lè ṣoríire, àdéhùn ìdílé padà ra mọ́tò. Ṣé kì í ṣoríire? Ẹ jọ mọ́tò sínú oríire o. Mọ́tò sínú oríire o. Àṣeyọrí là ń pè lóríire o. Ẹ wòran, ẹ wò wá, ẹ wòran. Nínú ìta àṣẹ lónìí, ó wà lóòótọ́ o. Ìta àti ṣẹlẹ̀ ní àṣeyọrí kan nítorí mímọ̀ pé a ti ṣàṣeyọrí. A ti ṣàṣeyege. Bàbá tó wà lọ́kàn yẹn, wọ́n láṣẹ ìrànlọ́ kan ṣe pé a ti ṣàṣeyege. Ẹ jọ torí Ọlọ́run, ìbò ẹyọ kan ṣoṣo tó wà lọ́wọ́ yín ẹni 2023 ẹ̀mí tọ́jú ẹ̀.
Ẹgbẹ́ ìṣàkóso bàbá mi.
Àwọn òní bòdì twenty Má dìbò fún ọ. Àní àti kó mọ àní àti káàkiri. Má dìbò fún ọ. Àwa náà ní jagunjagun bọ̀, àní jagun. Àní jagun. Ṣùgbọ́n ìbò kan ṣoṣo ní ìlọ́wọ́ tèmi o. Èmi ò ní sílẹ̀.
Ah, ok, ẹ̀yin kámẹ́rà ni àwọn táwọn ẹ̀wọ̀n tẹ̀mí ń bá yín ti lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.